Bí ẹ máa kí wa wípé a kú dédé àkókò yìí. Gbogbo ojú tó ń wò mí pátápátá, ojú yín ò ní fọ́, etí tó ń gbọ́ mi, etí yín ò ní di lágbára ṣèdùmarè. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń fi èròǹgbà yín ṣọwọ́ lórí kí gbogbo nǹkan kó bá lè dá. Àwa ń sọ, ẹ̀yin ń gbọ́, ẹ sì ń fi èsì jáde, ẹ̀yin náà ń sọ lọ́nà kan tàbí ìkejì náà nìyẹn, lójúnà láti lè jẹ́ kí gbogbo ẹ̀ kó jọ ara wọn lórílẹ̀‐èdè Nàìjíríà àti ní ilẹ̀ Yorùbá, kó bá máa dàrú, kó bá máa bàjẹ́ ní ilẹ̀ tá a wà yìí. Gbogbo ohun tá a wá ń ṣe yìí, kí Yorùbá Nation kó lè work out fún wa ni, nítorí pé ó ní béèyàn ṣe máa gbà, ó ní béèyàn ṣe máa tẹ̀ ẹ́ tí ọ̀nà yóò fi lọ lóní girige. À ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọba Aláàfin Ọ̀yọ́. Lánàá a gbé jáde lórí gbogbo ibi tí kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ tí wọ́n lọ, àwọn lọ́balọ́ba tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí. A sọ pé wọ́n dé Ilé Ifẹ̀. Àwọn kan sọ wípé wọn ò tí ì kúrò ní Ọ̀yọ́, wípé Ọ̀yọ́ ni wọ́n lọ, gbogbo ọ̀dọ̀ àwọn lọ́balọ́ba ní ìlú Ọ̀yọ́ ni wọ́n lọ. Ó dáa, wọ́n fi ìlú Ìbàdàn lẹ̀, wọn ò tí ì yọjú sí kábíyèsí ọba Olúbàdàn. Ó dáa, kò sí àwọn ò kì í ṣe pé bóyá à ń sọ timetable àwọn ibi tí wọ́n jẹ́ kí wọ́n lọ. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ wípé Olúwo tí ń sọ̀rọ̀ sí Aláàfin Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, ẹ má bínú, Olúwo tí ń sọ̀rọ̀ sí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ láti bí oṣù mélòó kan sẹ́yìn ní ìsinyìí. Bẹ́ẹ̀ sì rèé, wọ́n ń tako gbogbo àwọn tí wọ́n bá tako Aláàfin Ọ̀yọ́. Ọ̀ṣun nìwó wà o. Gbogbo ẹ̀yin ọmọ Ìwó olódù ọba máa tẹ́ni gbọ́ lọ́ máa tẹ́ni gbọ́ rẹ. Ìwó ò nílẹ̀kùn, bẹ́ẹ̀ ni wọ́n ní kọ́kọ́rọ́, ẹrú wẹ́wẹ́ ni wọ́n fi ń delé ńlé bàbá tiwọn. Mo kí yín o, mo kí yín. Mo sì kí kábíyèsí náà, ọba Àkànbí Abdulrasheed, kábíyèsí forí adé o. Ṣùgbọ́n ẹ bá wa ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ ó dáa o. Ẹ bá wa ṣẹlẹ̀ yìí, ẹ jẹ́ ó dáa. Àwọn ò rọ́bà fín o, nítorí ẹni bá rọ́bà fín lọ́ba ń pa o. Àrọ́bà fín. Nítorí ẹ̀ ni mo ṣe sọ nínú ọ̀rọ̀ mi kan ńgbà kan wípé ìwé mímọ́ Bíbélì sọ wípé a ò ní àǹfààní àánú orí ọ̀fẹ́ láti bá àwọn aṣáájú wa wí, ṣùgbọ́n a ní àǹfààní, a sì ní orí ọ̀fẹ́ láti gbà wọ́n lámọ̀ràn tí wọ́n bá ń lọ sí ipa ọ̀nà tí ò dáa. Aláàfin Ọ̀yọ́ ṣe àbẹ̀wò sí ọ̀dọ̀ Olúwo. Ẹ sọ wípé wọn ti kúrò lọ́yọ̀ọ́, wọn wọ Ọ̀ṣun. Aláàfin Ọ̀yọ́ ti wọ Ọ̀ṣun, wọn dé Ilé Ifẹ̀, wọn dé àwọn ọ̀bọ míì. Ọ̀dọ̀ Olúwo ni wọ́n lọ. Gbogbo ọ̀rọ̀ tí kábíyèsí ọba Aláàfin Ọ̀yọ́ tí wọ́n sọ, àwọn nǹkan tó ṣẹlẹ̀ lásìkò ìgbadé wọn. Ṣẹ́rí ohun tó wá ń pa mí lẹ́rìn ni wípé ṣé ẹ mọ nǹkan tó ju Olúwo rí lọ́jọ́ ìgbadé yẹn ṣá? Ẹ mọ̀ wípé Olúwo wọn kọ́kọ́ fojú wọn hàn kan tí wọ́n ń darí wọn wípé ẹ lè jókòó bí, ẹ lè jókòó bí, ọ̀tán ọbẹ̀ kan lẹ́ẹ̀ jókòó. Tí kábíyèsí lọ lọ́tún àti lósì, wọ́n padà ríbi tí wọ́n jókòó sí ṣá o. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn lọ́tún lósì ni Aláàfin ni wọ́n lọ sọ níbẹ̀. Ṣé wá ní nǹkan tí Aláàfin sọ tó ń bà èmi lẹ́rù o? Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́nrán fídíò làwọn ti wò lórí ẹ̀rọ ayélujára láti lè wo ìbáṣepọ̀ tó wà láàrin Olúwo àti Aláàfin Ọ̀yọ́ tẹ́lẹ̀ rí. Ó túmọ̀ sí wípé Aláàfin wọ́n gbá research lórí àwọn ọba tí Aláàfin àná tí wọ́n bá ṣe àti àwọn ọba tí wọ́n bá ṣe. Ṣé yẹn ni kábíyèsí Aláàfin Ọ̀yọ́ ni wọ́n fẹ́ tẹ̀lé? Wọ́n ní Aláàfin ìgbà yẹn wọ́n ṣe ìbáṣepọ̀ wà pẹ̀lú wọn dáadáa pẹ̀lú Olúwo.
Fún ìdí èyí, àwọn máa tẹ̀síwájú ìbáṣepọ̀ yẹn. Ẹ má dẹ̀ gbàgbé wípé kò sí ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Aláàfin àti Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ tí kì bá ń ṣe Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ sí yìí tí wọ́n ṣe àtúnṣe lórí ẹ̀. Ìyẹn Ọba Síjúadé àti Ọba Adéyẹmí ni mò ń sọ láyé ìgbà wọn. Ṣó túmọ̀ sí pé ṣé Aláàfin fẹ́ tẹ̀síwájú ìjà yẹn pẹ̀lú Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ ni, àbí kí ni nǹkan tí kábíyèsí sọ tó túmọ̀ sí? Lẹ́yìn ìgbà tí Aláàfin Ọ̀yọ́ tí wọ́n wá sí ìlú Ìwó lọ́dọ̀ kábíyèsí Olúwo, ṣé ẹ mọ̀ wípé kábíyèsí Olúwo ti sọ pé òun fẹ́ pa orúkọ Olú Ìwó ti Ìwó, àwọn fẹ́ padà, àwọn fẹ́ sọ di Aláàfin Ìwó. Ọ̀rọ̀ lọ́balọ́ba nílẹ̀ Yorùbá, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn o, àjàǹtí ele. Ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn o, àjàǹtí ele. Ṣé ẹ rí, ẹ sọ wípé gbogbo àwa tá a jẹ́ akàròyìn, asọ̀ròyìn, ẹ sọ pé à ń sọ lójú àwọn èèyàn. Ó dàbẹ́ ní wípé gbogbo àwọn bá a ṣe ń kàròyìn, bá a ṣe ń gbé ròyìn jáde, bá a ṣe ń gbé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ jáde, ó dàbẹ́ ní pé àmọ́ nǹkan tá à ń ṣe àní ṣe àbí ó dàbẹ́ ní pé a fẹ́ káwọn èèyàn máa wá máa wò wá, àbí a fẹ́ káwọn èèyàn máa comment, àbí a fẹ́ máa ẹlòmíì gan sọ pé a fẹ́ máa fi pawó ni. Wẹ́ẹ́ gbogbo ohun tẹ́ ẹ bá sọ òun ló bèè mí lára mu o. Ṣùgbọ́n ọ̀rọ̀ ọjọ́ iwájú ni. Ẹ gbọ́ wípé Aláàfin Ọ̀yọ́ sọ wípé àwọn lọ́wọ́ gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ lórí ẹ̀rọ ayélujára sẹ́yìn. Tó bá jẹ́ wípé àwọn tí wọ́n ń gbéròyìn jáde ní gbogbo ayé ìgbà yẹn, àwọn ọ̀gá wa, wọ́n ṣe gbogbo eléyìí níbi Aláàfin Ọ̀yọ́ will have seen the new Aláàfin Ọ̀yọ́ will have seen some people criticizing them. Àwọn tí wọ́n criticize àwọn méjèèjì ńgbà yẹn pé, "Ah, ẹ̀yin ọba méjèèjì, kí lẹ̀ ń ṣe yìí?" Wọ́n sì ti wá ṣàtúnṣe. Ẹ wò ó, gbogbo fọ́nrán, gbogbo ọ̀rọ̀ tí kábíyèsí sọ láàfin Olúwo, ẹ lọ wò ó, òun rèé.
Lórí àpè bàbá yín tẹ wà yìí náà, láṣẹ Èdùmàrè, ẹ pẹ́ o, ẹ pẹ́ bí ojú pẹ́pẹ́ tí pẹ́, ẹ̀yìn ogun ẹ ṣe gidi gan ni. Àti ó di pé wọ́n dárúkọ mi pé èmi ni Aláàfin ti ìlú Ọ̀yọ́. Nípa tí wọ́n kó nípa pé wọ́n pe àwọn kan pé Alájà Mọ̀súrà, wọ́n béèrè nọ́mbà mi, wọ́n fẹ́ kí mi pé mo káàbọ̀ pé àwọn ìjọ ṣèjọba ìlú ilẹ̀ Yorùbá náà pẹ́pẹ́pẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ ní gidi gan ni. Àìmọye èèyàn tó jẹ́ pé wọ́n ti rí àwọn sì jẹ́ pé àwọn ò rí yàn. Àwọn adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àníró báyìí ẹ kà wá sí pé àwa náà adéyàn dúpẹ́ lọ́wọ́ gidi gan ni. Dàdá yóò ní bàjẹ́ o. Ní àsìkò títí ìlú Ìwó ò ní tú o. Ikú mọ kéde ìlú Ìwó ẹ mọ̀ lọ́rí, ẹ mọ̀ kọrin. Wá kí olórí náà, olórí kábíyèsí Olúwo, ẹ̀lẹ́ o. I'm very sure you doing very well. Looking at your face and even looking at Oluwo's face as well. I have no doubt in my mind that you are really taking good care of him. Thank you very much. Ẹ ṣé gidi gan ni. Dúpẹ́. Mo kí gbogbo ẹ̀yin orí adé ọrùn lẹ̀kẹ̀ ẹ wà níjókòó yìí. Mo kí gbogbo ẹ̀yin ìjòyè náà ti ìlú Ìwó. Mo kí gbogbo ẹ̀yin ọmọọba ti ìlú Ìwó náà. Gbogbo ẹ̀yin ọmọ bíbí ìlú Ìwó náà, mo kí pátá o. Olólùdí náà, ẹ ṣeun gidi náà, ẹ kú àyẹ́sí náà. Gbàrà tá a wọ ó tún di pé a wọ̀ lóru ni wọ́n ti ń kí wa lọ́tún lọ́sì. Ìyẹn fi dájú pé àjọṣe láti ọjọ́ tó ti pẹ́ ló ti wà láàárín Ìwó àti ìlú Ọ̀yọ́. Àjọṣe náà kò ní bàjẹ́ láṣẹ. Mo dúpẹ́ gidi lọ́wọ́ yín. Ibi tí àwa fi wálé ni pé A ṣe nígbà tá a ṣe ayẹyẹ ìwúyè tí olóyìnbó pè ní coronation tí ó kọjá ní oṣù April, kábíyèsí Olúwo wá, wọ́n ti pè couple of times pé báwo ni ó ṣe kí àwọn join mi kò ní òsì lọ́gbẹ̀ẹ́ wà lọ́kì. Ìyẹn fi hàn pé wọ́n jẹ́ ẹnìkan tó jẹ́ pé wọ́n ka àlééfà Aláàfin sí, wọ́n dẹ̀ fẹ́ràn Aláàfin gidi gan. Fọ́nrán lóríṣiríṣi ni mo ti wò tí mo dẹ̀ rí pé Aláàfin àná, ìyẹn bàbá Adéyẹmí, àti kábíyèsí, ìrẹ́pọ̀ wà láàrin wọn, wọ́n dẹ̀ jọ ń ṣe. Àjọṣe náà ò ní bàjẹ́ o. Ìtún bí wọ́n ṣe ń ṣe náà mọ̀ pé ní ọlá Ọlọ́run tèmi náà ti dé, àṣẹ Èdùmàrè, lọ́lá àṣẹ, lọ́lá àwọn tó tẹ ìlú Ọ̀yọ́ tó, lọ́lá àwọn tó tẹ ìbójú náà, àjọṣe wa ò ní bàjẹ́ o. Bó tilẹ̀ wù kó kéré mọ́ nǹkan kékeré báyìí, ìta kò ní bàálù wa jẹ́ o. Ẹ ṣeun. Ìdí tá a fi wá náà ni pé àwa dúpẹ́ lọ́wọ́ yín fún ìdè yín àti pé a fẹ́ ìfọwọ́sowọ́pọ̀ tó ti wà látọjọ́ tó ti pẹ́ máa wà lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àfẹ́ ọ̀dẹ̀ mọ̀ pé àríwọ̀ ò ní bàjẹ́. Fún ẹ̀yin lọ́balọ́ba àti ìjòyè tìlú Ìwó náà, ìmọ̀ràn mi wá ní fún yín pé bẹ́ẹ̀ ṣe bí wọ́n bá bàbá Olúwo ṣe náà, wọ́n á bẹ̀ yín lórúkọ Ọlọ́run Ọba, fẹ́ kẹ́ ẹ máa bá wọn fi inú tọkàntọkàn ṣe. Bẹ́ẹ̀ kan bá lóun wà tó lóun kọ́ bá ṣe, ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Ní kékeré ni wọ́n ní àwọn lọ́dọ̀ wa, àwọn kọ́ lórí kan pé yóò jẹ gbèsè kún gbèsè ní. Lórúkọ Ọlọ́run Ọba, ẹ jọ̀wọ́, nítorí ìlú Ìwó náà, bá wọn fọwọ́sowọ́pọ̀, ṣe pé torí nǹkan mi, láìsí ìrẹ́pọ̀ àti ìfọwọ́sowọ́pọ̀ gidi, ẹ̀wọ̀n jẹ́ kí n parọ́ fún yín, ìlú Ìwó ò ní lọ kankan. Ó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀yin àti kábíyèsí Olú. Mo bẹ̀ yín, ìfọwọ́sowọ́pọ̀ ni mo fẹ́ láàrin yín, mo dẹ̀ mọ̀ pé yóò ṣe ṣe lásìkò. Ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ o, mo lè fẹ́ kó máa lọ bẹ́ẹ̀ náà. Ẹ ṣeun gidi gan, mo dúpẹ́ ọ, kú ìfẹ́ o. Gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ̀ nítorí ìwé ta.
Tọ́ òun náà lẹ gbọ́ yẹn. Ẹ̀yin tẹ́ ń gbọ́ ńlé, ẹ̀yin ní òye ju ẹni tó sọ, ẹ ní òye ju ẹni tó kà á, ẹ ní òye ju àwa lọ. Ẹ tún fi òye yín, ẹ tún fi gbé yẹ̀wò lápò ọ̀dọ̀ tí yín. Olúṣọlá Olómi Ọgbọ́n ló kọ mi. Á pàdé pẹ̀lú ayọ̀ àtàláfíà. Ẹ má gbàgbé, ẹ subscribe sórí ìkànnì yìí, ẹ bá mi share, ẹ like, ẹ comment sábẹ́ comment section. Láyọ̀ láyọ̀ lápàdé, ó dàbọ̀.